Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìlú tó so ẹ̀yin nínú Grandma Lizzy Anjorin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ nísìnyí kó tó di pé we continue. And you also, Very Dark Man. Let me tell you something. A lot of people has been bringing your issue towards my table. We all see how you've been acting towards cases on this timeline. I personally, I thought you have integrity before, but now you're losing it, my darling. Very Dark Man, you are losing it. I know it's not easy for you, anyone, to stand on the truth. Wọ́n ní olótìtọ́ ò kí lẹ́ni, lótìtọ́ ni. Maybe that make it very difficult for you to stand by the right thing, stand by do, as in make it difficult for you for doing the right thing. Listen, Very Dark Man, let me ask you one or two things. Apart from the issue you have with Iyabo Ojo and Tonto Dikeh, do you have any business or any problem with your creator? Ṣé o ní issue pẹ̀lú ẹni tó dá ẹ wá sílé ayé? If you don't have any issue with your creator, then learn how to do the needful, learn how to do the right thing. Maybe see if you can check on my timeline, check on my YouTube. I've come for Auntie Iyabo for so many times, so many times. I've given her gbas, which Auntie Iyabo fúnra wọn mọ̀. But téèyàn bá ń ṣe burúkú, let the person know they are doing the wrong thing. I won't say because of this. Let me now analyze something to you, in case you don't know. On Mohbad's case, me and Auntie Iyabo, we are not on the same chapter. Me and Auntie Iyabo, we are not on the same chapter. But when it comes to this Lizzy Anjorin issue, that doesn't mean because of that I should not be like, hey, ah, ah, no, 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 no. Because I'm not doing whatever I'm doing on this cyberspace. I'm not doing it for love. I'm not doing it to get paid. I'm not doing it for fame. And I'm not doing it for recognition. But it's like, yes, you're opposite of all this. I'm not here to accuse you, like I said. But if truly you are here to state the truth, to clean the society, to fight evil, this is not how to go about it. And a lot of my people here, tó jẹ́ pé àwọn tí Abik Realities ni o, àti ní àwọn so many cases tó jẹ́ pé yes, àwa àti Àǹtí Ìyábọ̀ àjọ sí ní the same page rárá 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 rárá. Jẹ́ pé majority of them gan wò pé, ah, Abik, why are you standing for Ìyábọ̀? I'm not standing for Auntie Ìyábọ̀. I'm standing by the truth. The truth. And I want you guys to understand something today. If truly Lizzy Anjorin, if truly she was framed, I think that is when you guys will know that, hi, Abike, I may be young, but I'm not daft. I may be young, but I am not here to look for recognition or for money or for fame. Wọ́n ní ìbùkún Olúwa ló mú ní làlá ní làlá, àbí báwọn náà ṣe máa ń pòwe yẹn. If Lizzy Anjorin was truly framed, watch me. Watch how I'm going to stand by her. Ó ti gbé àwọn ọmọ ẹ̀ ṣépè tó jẹ́ pé tí mo bá ń sọ fún yín pé inú ń bí mi sí Lizzy, mo ń sọ fún yín pé inú ń bí mi sí lóòtítọ́ àti lódodo. But we should be able to establish one fact that she was framed. Then you will know maybe I'm going to fight for her or not. Please bring out one evidence tó show wípé Ìyábọ̀ Òjó ló rán Lizzy Anjorin lọ sí ọjà. Ẹ mú ẹ̀rí kan jáde wípé Ìyábọ̀ Òjó ló ní káwọn ará ọjà kan dìde mọ́ Lizzy Anjorin. Bring that proof, bring it out and watch me drag Aunty Ìyábọ̀ with her nipples.
Watch me drag Aunty Iyabo with her nipples. In fact, mò ń sọ fún yín, ẹ máa rí mi ní lunch Aunty Iyabo. And I will call her out right in front of everybody. Ẹ mọ̀ pé ta ni mo ti ń sọ yìí, Aunty Iyabo náà dẹ̀ ń gbọ́. Àǹtí Ìyábọ̀ náà dẹ̀ ń gbọ́. Ẹ bá mi mú proof jáde pé Àǹtí Ṣẹpẹtẹ́rì ló frame Lizzy Anjorin and watch me go to her lounge. Àǹtí Ìyábọ̀ ní address. Business ẹ̀ ní address. Kì í ṣe ẹbọra. Àǹtí Ìyábọ̀ ní ó ní, what's it called? Abẹ́rẹ́ ẹ̀ lókun nídìí. Sorry guys, ẹ lè máa gbáriwo kankan ní bẹ̀rẹ̀ ní underground. I have plumbers here, you understand? What's it called? Àwọn plumber ń ṣiṣẹ́ lọ́wọ́, ṣe get báyìí, so ariwo máa pọ̀ ńbẹ̀. Please move on from this issue. It's too messy for you to be part of the. There are millions of things you can deal with on cyberspace. The fact that Junior Bakare, let me advise you. Get this thing straight. The fact that I don't come on social media to talk about myself doesn't mean that you should open your mouth and talk to me in some certain way. In case you don't know, a lot of people will come out here and say they are this, they are that, they are this, they are that. I don't think I've ever come on social media to tell you guys anything about myself. And that should have told you something. You understand? But one thing I'm going to tell you is that I am an activist and I know what it takes. I know what it means. I know the journey of activism. Not always, it's not always something that will suit you that you have to fight for. Your own mission is to fight for human rights. Your own mission is to fight for human rights. And listen to me. Like I said, if Lizzy Anjorin is innocent today, watch me fight for her. And let it be the very last time you come on my page to tell me what to do. You know very well that if you try this thing on Lizzy Anjorin's page, èpè arábàbí ló máa gbé fún ẹ tọmọtọmọ. The fact that we don't do that doesn't give you the guts or audacity for you to come here to tell me shit or to tell me what to do. Do you buy phone for me? Do you buy data for me? I don't want clothing me. So be very, very careful. Ìta gbangba mo ti ń sọ bí báyìí. Ọjọ́ tí mò ń ṣe show, tí mò ń ṣe show fún Aunty Ìyábọ̀ ń bí báyìí, you were happy, you were there, you were happy. That means you are biased. That means you're full of hypocrisy. You don't know what you stand for. And I'm not like you. The fact that we all speak Yoruba ń bí bá tó jẹ́ pé yes, gbogbo wọn máa sọ pé yes, àwọn bloggers yẹn doesn't mean we are all the same. I am me, I am Abike, and I know what I represent here. I'm not here to kiss anybody's ass. I stand on my own. I do not belong to any group. Get this fact straight and let me be. Simple as that. Ó ti máa wà very very easier for me to come out here to say ẹ̀yin ìyá òṣì yẹn wá ń bí. Ó máa wà very very easier. And people like you, numerous of people are like you and many, they will come here and say, "Abike, ride on. Abike, go on." They will come here and tell me, they will pàtẹ́wọ́ fún mi. Pa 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 pa. But I won't do that because I want those people to understand what they are doing. I want them to understand. And that is the reason why I won't come down here to insult them, because I really want them to understand. Even though àwọn nǹkan tó ń ṣe were very, very disgusting, they were very, very annoying. I understand the fact that you guys want to trend, right? Hmm? I understand that you guys want to trend, but this is not how to do it. You have children, ẹ ti dàgbà. Ó yẹ kí ó yẹ pé orú yín yẹn ti máa wà under retirement tàbí kẹ́ ẹ ti retire. Àwọn ọmọ ọmọ ti wà nílẹ̀ fún yín. Ẹ má wá torí social media kẹ́ ẹ gbé ìbò sílé ayé yín. Ẹ má torí social media kẹ́ ẹ gbé ìbò sílé ayé yín. Ẹ má torí social media kẹ́ ẹ gba ẹ̀bùn sí ilé ayé yín. Because I just want to ask you guys one or two questions. Because now, ẹ fẹ́ di godmother nísìnyìí. Ẹ jẹ́ kí n bi yín léèrè ìbéèrè kan. And before I ask you this question, mo fẹ́ jẹ́ kí ẹ understand kíní kan. I am not Ewe nation. Mi ò sí nínú ewé. And not everything that Mama Esabod, kì í ṣe gbogbo nǹkan tó ń ṣe, not all her shows Mo máa agree fún not, but when she's doing something that I feel like, yeah, mama, I love you, mama na mafia, yes. The same way tó bá jẹ́ pé ara yín náà lẹ́ ń ṣe normal, I will still be there like, I will applaud you, you're doing right. Bẹ́ẹ̀ má wá gbàgbé pé the same Esabod náà ni the first godmother Lizzy Anjorin lórí bíbá. Ẹ má gbàgbé yìí pé the same Esabod was the first godmother to Lizzy Anjorin. Mo fẹ́ jẹ́ ká mo fẹ́ bá yín agree kíní kan sí pé Esabod máa bá yín èèyàn jẹ́, right? Esabod is not a good mother, right? Mo fẹ́ bá yín agree ẹ̀. But nígbà tí Lizzy wà pẹ̀lú Esabod, ìjẹ́ ta ló ń fi orí gba ìpè? Ìjẹ́ Lizzy ń ṣe ṣó lójú méjèèjì báyìí? Ìjọ ń kó ìjọ ń ṣe lè tó ń ṣe yìí lójoojúmọ́? Because nǹkan tí abiyamọ gidi gbọ́dọ̀ sọ fún yàn ni pé, oh my God. Yeah. Nígbà tí Lizzy wà pẹ̀lú Esabod, ìjẹ́ Lizzy yìí ń bọ́ síta? Ó ti pẹ́ tí Lizzy ti fẹ́ máa ṣe show fáwọn èèyàn, tó ti fẹ́ máa face àwọn èèyàn. Bọ̀ nǹkan tí ìyá gidi, ìyá tí orí ẹ̀ pé, ìyá tó máa lálùbáríkà, tó fẹ́ kí ọmọ ẹ̀ tó ń gan fẹ́ ní ìsinmi láyé ẹ̀ tó yẹ kó ṣe, Ní Esabod ṣe. Ẹ mọ̀ pé mo bá yín agree nísìnyí pé yes, Esabod is bad, right? Agreed. But kí ló dé tí Lizzy, kí ló dé tí ò di dùgbòlugi síta nígbà tó wà pẹ̀lú Esabod? Mama Esabod said something one day kó tó di pé Lizzy bẹ̀rẹ̀ sí ń ṣe lè tó ń ṣe yìí. Màmá ní pé Lizzy ti fẹ́ jáde tipẹ́. Lizzy máa ma sọ fáwọn speaker orú àǹtí Debbie, ó máa ma sọ fún wọn pé yes, you guys are what's it called, gbogbo yín ẹ̀ mọ̀ ṣé o ṣe, ẹ̀ mọ̀ ṣé o ṣe, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Torí tó bá jẹ́ pé ìkọ̀kọ̀ nínú yín tó jẹ́ pé you guys are new, you guys are just coming into this case. I was with this case from the beginning until date. Till date. So ẹ̀yin ni ó ń pè ní jálù jáwọ̀. You are just coming into this case. You are just getting yourself involved. We've been on this case for long. And kì í ṣe pé ńgbà tèmi náà bẹ̀rẹ̀ sí ní getting myself, tí mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ get, tí mo ẹ̀ṣẹ̀ dá sọ̀rọ̀ yìí, kì í ṣe wípé mò ń bú Lizzy. I was advising her until tó sọ̀rọ̀ ẹ̀ díẹ̀ ọ̀nà. Ẹ wá aṣọ ń gbẹnu gbogbo afálágbàfọ̀ ni. And when it comes to èpè, ọdún ọdún 4 ló fi gbé Florida àti Rotimi ló fi gbé wọn ṣépè before I replied her. Kó tó di pé mo dá padà fún. So ẹ̀yin new new godmother yìí, ìjẹ́ kó tó di wípé ẹ máa fi ìṣẹ̀dá àwọn ọmọ ọmọ yín, kó tó di pé ẹ máa fi gba ègún, ìjẹ́ ẹ ṣe investigation? Mọ́mí Ọpẹ́, mo rí yín mà. Ìjẹ́ ẹ ṣe investigation yín kó tó di pé ẹ dákun? Nítorí pé lójú tí yín báyìí nísìn, ẹ̀ ń sọ̀rọ̀ bígbà tó bá jẹ́ yí pé yes, Lizzy is innocent, ọmọ tó ń ṣiṣẹ́ ni, ọmọ tó ń ṣe kinní kan ni, àwọn èèyàn fẹ́ bà lórúkọ jẹ́. Tó bá jẹ́ pé abiyamọ gidi ni yín, ẹ ní máa dákọ̀rọ̀ Lizzy because ẹ̀ ń dákun ni. Ẹ ti ń fira yín hàn wípé ẹ wà lára àwọn òbí tó jẹ́ pé tí ọmọ yín tó bá níṣù pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, ọ̀nà tí àárín ọ̀rẹ́ méjì tó fi máa túká pátápátá, tàbí tẹ́yẹ pé yes, ẹ̀yin àti ọmọ yín gẹ́ máa dáwọ́ jọ lu ọ̀rẹ́ ẹ̀, tàbí tẹ́ ẹ fi máa lòdì sí ọ̀rẹ́ ẹ̀, eléyìí tó fi yẹ kẹ́ ẹ pé ọ̀rẹ́ méjì tó jẹ́ ọmọ yín àti ọ̀rẹ́ ẹ̀ pé kán parí ìjà, ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lè máa dá wàhálà sílẹ̀ fún. Ẹ ti fira yín hàn pé ẹ kì í ṣe òbí gidi, ẹ kì í ṣe abiyamọ gidi. I'm sorry to say. Ṣẹ́rí tó bá jẹ́ wípé tí àwọn already speaker tó ń pera wọn ní blogger yìí, tó bá jẹ́ tí wọ́n ní, a ti mọ̀ pé ajégbodò ni wọ́n. They don't have anything to say. You see, and one thing you need to understand on the cyberspace is that if you don't have anything to give to the people, you can shut the fuck, you can stay, you can keep, you can even turn yourself to content. You can sit down and ignore whatever is going on on social media. Mo ń torí pé wọn ò ní content. Ọmọ wa wo títí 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 tí ta ni Esabod ń bá jà nísìnyí, ta ni ò like Esabod? Ibi táwọn ti máa ń rí content nìyẹn. Wọn ò jòkó rí kán nípa àwọn ní content. And ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń jáde, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń pera yín ní blogger yìí, tẹ́ ẹ fẹ́ máa sọ̀rọ̀ yín di blogger, tẹ́ ẹ gbà yí pé yes, àwọn èèyàn Ẹ gbàgbé àwọn èèyàn kàn dídí ń kó gbàgbọ́ fún Lizzy ni. Ẹ wà very very careful, torí nǹkan ègún tẹ́ ẹ fẹ́ gbà sí ayé àwọn ọmọ yín, tí wọ́n bá ṣí yín lójú, ẹ máa mọ̀ pé kì í ṣe kékeré. Tó bá jẹ́ pé abiyamọ gidi ni yín, tó bá jẹ́ pé abiyamọ tó fẹ́ lálùbáríkà, tó jẹ́ pé ó fẹ́ jèrè ọmọ ni yín, ó yẹ kẹ́ ẹ sọ fún Lizzy Anjorin pé ohun tó ń ṣe yìí kò dákẹ́. Even tó bá jẹ́ pé Lizzy Anjorin kò tó bá jẹ́ pé yes, kò jẹ̀bi, tó yẹ pé yes, she's innocent, tó dẹ̀ yẹ pé àwọn èèyàn kàn fẹ́ fi wọ́n kàn fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni. Ìjẹ́ bẹ́ẹ̀ ṣe ni kó máa jáde lójoojúmọ́ yìí, ìjẹ́ ọ̀nà tán fi máa ń tú ọ̀rọ̀ ṣe nìyẹn? Ìjẹ́ ọ̀nà tán fi máa ń tó tọ́ ọmọ sọ́nà nìyẹn? Tí Lizzy bá jẹ́ ọmọ bíbí inú yín, ṣe máa ní kó máa ṣe ẹ̀sìn kiri báyẹn? Ṣe máa ní kó máa bá gbogbo àgbáláyé jà? Because common sense, if you're trying to express yourself, even láàrin èèyàn 10 péré, if you're trying to express yourself and people are not getting you, tó bá jẹ́ pé o gbọ́n, tó bá jẹ́ pé o gbé nǹkan gidi dání, you will sit down, reflect yourself and say, "What? You know what? It doesn't worth it." Wàá ka àwọn èèyàn pé yes, ẹ̀rọ kò ní wọ́n pé it's okay, you can do whatever you want. But ibo lẹ ti gbọ́rọ̀ ẹ̀ rí kóun nìkan dìde kó sọ wípé òun fẹ́ bá ilé ìjà, gbogbo àgbáyé lòun fẹ́ bá jà? Ìjẹ́ gbogbo àwọn tí Lizzy ń bá jà, ìjẹ́ gbogbo wọn ló ṣẹ̀bi? Ìjẹ́ gbogbo wọn ló ṣẹ̀bi? Tẹ́ ẹ bá sọ yí pé ó tó, èpè ló máa ṣẹ́. Èpè tó kọ́kọ́ ṣẹ́ fún Florida àti Rotimi nílé ayé ẹ̀, nítorí wípé mo sọ fún un pé, "Ah, enough is enough." Mo tún bí àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹ soft pedal. That was it, that was it. But let me ask you this thing. Esabod is evil, right? You guys want to, ẹ mọ̀ pé mo sọ fún mi ń ṣe ewé nation, kẹ má sọ yìí pé yes, ọmọ ewé kan ló ń ṣe kíní kan. Kì í dẹ̀ ṣe pé mo wá sí ibà láti sọ pé mo ń support Màmá Esabod. Òótọ́ ọ̀rọ̀ mi kan máa sàn án. If you think I'm wrong, my number is here. Tẹ́ bá wò yí pé yes, Lizzy is innocent, tẹ́ ẹ̀ dẹ̀ gbà yí pé yes, Ìyábọ̀ Òjó ló frame her up, be bold enough to either drop in the comment section or you call out and we will talk like normal human being. But ẹ má kàn máa wá jẹ́ pé ẹ kàn fẹ́ máa sọ eléyìí tó wù yín, because we are not daft. Kì í ṣe pé ń gbèjà Esabod mi í ṣe wé bó. Mo ń béèrè lọ́wọ́ kíní, mo ń béèrè kíní kan lọ́wọ́ yín, ẹ̀yin god mothers yìí. Nígbà tí Lizzy ń jẹ́ ọmọ fún Esabod, ìjẹ́ Lizzy ń ṣe ẹ̀sìn báyìí? Ìjẹ́ Esabod sọ fún pé kó ṣe ṣó àbí kò sọ? Gbogbo agbọ́ngbà yẹn, Esabod máa ń sọ fún pé mójú kúrò lọ́rọ̀, tó bá ṣe àṣemáṣe, Esabod will spank her. Nǹkan tó ń pè ní òbí gangan nìyẹn. Nínú Bíbélì gòdẹ̀ wà ń bẹ̀ pé àyà ọmọdé ni wèrè kì sí. Kò necessarily kó jẹ́ wípé yes, in her 40s àbí kìíní kan, kó jẹ́ pé ọmọ lọ́mọ jẹ́. Ó ti pé Esabod, ó jẹ́ Esabod ló bí, kò jẹ́ Esabod ló bí, ó ti pé Esabod ní godmother ẹ̀, isn't it? When you are doing the wrong thing, you will receive àbàràdì. Abá Lizzy wí ni, Esabod bá Lizzy wí ni. Ìjẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń pera yín ní godmother ìzí ẹ̀ yìí, ìjẹ́ bọ́n ṣe ń bọ́ ọmọ wí ni? Ìjẹ́ bọ́n ṣe ń tọ́mọ sọ́nà ní? Ìjẹ́ bọ́n ṣe ń ṣe àtúnṣe ní? Ìjẹ́ gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ ń rìn yìí, ìjẹ́ Lizzy lè nísinmi? Ìjọ lè nífọ̀kànbalẹ̀? Tó bá jẹ́ wípé bòmíì ni ọ̀rọ̀ yẹn ti lọ ṣẹlẹ̀ ńkọ́, tó ń sọ táyà sí lọ́rùn, tó ń sun, ìjẹ́ ẹ̀ ní jẹun lálẹ́ ọjọ́ yẹn? Ìjẹ́ ẹ̀ ní wà pẹ̀lú àwọn ọmọ tiyín? Lizzy, I'm not advising, tó mo mọ̀ pé tí ẹ ti di o ò lè gbọ́rọ̀ mà, àfi tán bá táyé ẹ bá bàjẹ́ tán kó tó di pé orí ẹ máa pé. So I'm not here to advise you. Ṣé tó bá ó dé, you see, I want you guys to bring one evidence that Ìyábọ̀ Òjó ló ní kí Lizzy kó dìde kó lọ sí Ìdúmọ̀tà. Ṣọ́ọ̀bù tó wà nínú Ìdúmọ̀tà yẹn, tán bá ń kà ní méní méjì, is over 10,000, over 10,000 shops. Am I wrong? Ẹ̀yin èèyàn mi, ṣé mo wrong? Báwo ni Ìyábọ̀ Òjó ṣe mọ̀ yìí pé this particular shop ló ń lọ, tó fi máa sọ yìí pé kí àwọn èèyàn kán mọ̀ ọ̀bù ẹ? Báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí Lizzy sọ fún wa pé, ah, ọjọ́ tí mò ń lọ sí ọjà yìí, pé mo dágbére fún Ìyábọ̀ Òjó, mo dẹ̀ sọ fún yín pé ṣọ́ọ̀bù báyìí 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 báyìí, nọ́mbà báyìí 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 ni mò ń lọ. Ẹ jẹ́ kí Lizzy kó lè mú proof yẹn jáde.
Kẹ́ wá wo bí màá ṣe drag Àǹtí Ìyábọ̀. Kẹ́ wá wo bí àwọn èèyàn tó rí wọn pé bó ṣe máa drag Àǹtí Ìyábọ̀. Lizzy, can't you see that those who are supporting you, they are illiterate? Those who are giving you support, they are illiterate. Or either they are illiterate or they are nobody. But people tó jẹ́ pé ó dìídì jẹ́ èèyàn tó yẹ pé yes, ebi ò pa wọ́n bọ̀ wọ́n. What's it called? Tó yẹ pé yes, they are just okay in their own little way. Why tó fi jẹ́ pé àwọn yẹn gangan náà ń sọ fún epo tó? Why tó fi jẹ́ pé àwọn yẹn náà ń sọ fún epo tó? Intelligent people are telling you that you are wrong. And Lizzy Anjorin àtẹ̀yìn godmothers here, kí ń gbà tẹ́ ẹ wá ti gbọ́ wípé yes, Ìyábọ̀ Òjó ó set Lizzy Anjorin up, ẹ ṣe lọ fi ẹjọ́ Ìyábọ̀ Òjó sùn ìjọba? Ẹ ṣe lọ arrest ẹ? Why can't you guys arrest Ìyábọ̀ Òjó? But nítorí wípé ọwọ́ pálábá yín ti ṣẹ́gi, ẹ ti mọ̀ wípé olè tó ohun tó tinú lójújo lè lọ sí. Ẹ wá wò pé kí lẹ fẹ́ fi ṣe cover up ni wípé kẹ́ ẹ parọ́ mọ́ Ìyábọ̀ Òjó, ẹ mú ẹ̀rí jáde. Ìwọ tó o bá wo tó o bá ṣe any show láti sọ yí pọ́n set Lizzy Anjorin up, tí o ò bá lè mú ẹ̀rí jáde, wàá rí àwọn ọmọ ẹ á máa rí ogun àkúrọ́mọ́ni tako ní bógo tí ń jẹ́ ti Ọlọ́run ọba. Á rí ogun àkúrọ́mọ́ni tako ní torí tó dàbí pé this is the only thing that you guys understand. It's like this is the only thing tí ẹ understand. Àbí ṣé ẹ mọbi tó ń pè ní Balógun ni? Ẹ mọjà tó ń pè ní Dùmọ̀tà ni? Ṣé ṣọ́ọ̀bù ẹyẹ kan ṣoṣo ló wà ń bẹ̀ ni? Ẹ mọ mọ́mì kan sọ kinní kan láàárọ̀ lára àwọn speaker Lizzy abẹ́ kinní kan. Ẹni wípé láàrin gbogbo àwọn tó ń ṣe tó ti ń ṣe show fún Lizzy láti ọjọ́ yìí, ẹni wo nínú wọn ló lówó ju Lizzy lọ? Èwo nínú wọn ló níyì? Èwo nínú wọn ló gbọ́n ju Lizzy lọ? Mọ́mì, Ọlọ́run máa gbàdúrà káwọn ọmọ yín níyì, káwọn ọmọ yín kan ga, torí táwọn ọmọ yín bá ní lárí, ẹ ní ṣe lè tẹ̀ ń ṣe yìí. Ṣé gbogbo àwọn ló máa bọ́ síta tó máa sọ yìí pé yes, what's it called, wẹ̀wẹ̀, what's it, tó máa sọ yìí pé yes, nǹkan tán mọ nínú ayé nìyí? Mo ń sọ fún yín, there are some people lára àwọn speakers yìí tó yẹ pé in real life wọ́n lè má ní tó Lizzy o, wọ́n lè tún ní ju Lizzy lọ, tó yẹ pé yes, ìnájọ́ orí gan wọn ò sún mọ́. But ẹbu èèyàn ló máa ń bọ́ síta tó máa sọ pé yes, bí mo ṣe mọ ní ibi tí mo dé nìyí, this is who I am. Ẹbu èèyàn ló máa ń ṣe rẹ̀. Ẹbu èèyàn ló máa ń ṣerú ẹ̀. Ẹ̀yin wá ń sọ wípé 90K, pé olówó ò lè jí 90K. Ibi tí ẹ bá rìn mọ́ làákàyè yìí, Ọlọ́run fún gbogbo wa dọ́gba. If not, ǹbá pe ọmọdún bí kí n pe ọmọdé kan bí báyìí kákan pé 90 90 times 10, èló ló jẹ́ yẹn? 90 times 10 tàbí 100K lójoojúmọ́ times 10, èló ló jẹ́ yẹn? Àní à ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ ń wò ní èèyàn gíga láàrin àwùjọ, transfer yẹn náà fi ń ṣe iṣẹ́ ibi káàkiri, POS náà fi ń ṣiṣẹ́ ibi káàkiri. Ìmíì nínú wọn gan, wọn kì í lò tó seven, wọn kì í lò tó 90K. Ìmíì nínú wọn kì í ródọ́ 90K. Ìmíì nínú wọn wà tó yẹ pé yes, ọmọ oríṣiríṣi náà máa oríṣi, wọ́n máa ń rí, wọ́n máa ní àwọn staffs tó pọ̀. Ìmíì nínú wọn, wọ́n máa ní ọ́fíìsì. Ọ́fíìsì tó ń sọ yìí kì í ṣe normal ọ́fíìsì o, ó lè jẹ́ odidi ilé kan náà ń pè ní ọ́fíìsì tó dẹ̀ yẹ pé yes, àwọn boys máa máa ṣiṣẹ́ fún wọn. Ike náà ń wọ́ lójoojúmọ́. Ẹ sorry o, mi mọ̀ pé fóònù yìí ring. Hello.
Àbíkẹ́.
Yes, ma'am.
Oh.
Good morning, ma.
Abis.
Yeah.
To.
Yes, ma.
How are you?
Yes, ma.
Well done, o.
Thank you, ma.
Sí, ẹ lórí ọ̀rọ̀ Lizzy, ẹ.
Yes.
Ṣé rí olórin kan sọ pé tẹ́ni tó ń parọ́ fún Obama. Hello.
Àmì ẹ̀ mọ́mì, mo wà ń bì báyìí mà, àwọn èèyàn ń gbọ́ yín mà.
Yẹn ni tẹ́ni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn ààrẹ pé rọ́ lòun pa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí gbogbo àwọn tó ń pera wọn ní godmother sọnù yẹn, they know the truth. Are you getting me? They know the truth.
Yes, ma'am.
Wọ́n try láti cover up ni. Aláṣọ ọkú tó pe rẹ̀ láláṣọ àdúrà, ìgbà tọ́rọ̀ TNT ṣẹlẹ̀, ṣé mo pé TNT lábúrò òun? Yet ó ṣe ṣòfò TNT, ó dẹ̀ bá wí. Kí ló ṣẹlẹ̀ ńsìn tí ó tó sọ pé true sayers lòun tí ò lè bá Lizzy wí kó sọ òdodo ọ̀rọ̀ fún? Why covering up for him, for her? And instead kan cover up fún tó bá mọ̀ wọ́n mọ̀ pé òótọ́ ni, why don't they keep quiet? Kí ló dé tó ń nail Ìyábọ̀ Òjó? In fact, what I want Ìyábọ̀ Òjó to do is to sue these people. Honestly speaking. That's the best thing, because ìbà lórúkọ jẹ́ ni. So ẹ kú ètò.
Thank you so much, ma.
Á bá wa dójú ti àwọn ọ̀ka èèyàn délẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín Jésù.
All we know is Lizzy is a thief, as simple as that. Nothing wey anybody wan tell me, ó lè ní. Have a wonderful day, my dear sister.
Thank you so much, ma. Thank you so much, ma.
Bye-bye.
Yes, ma. Thank you, ma.
You're welcome.
Yes, ma. You see, mo fẹ́ jẹ́ kí ó dàbí pé èèyàn kan béèrè question kan, wọ́n ní, "Why is it that people in the market mention Iyabo Ojo's name?" Ẹ má jẹ́ ká gbàgbé pé oríṣiríṣi àwọn èèyàn ní Lizzy ti bá jà. Lára wọn, eléyìí tó lórúkọ tó dàbí pé òun náà ní wings ní Ìyábọ̀ Òjó. Ní Ìyábọ̀ Òjó. So ó normal kan dárúkọ ẹ̀ mẹ́yẹn. But let me now ask you another question. Báwo ni Ìyábọ̀ Òjó ṣe mọ̀ yìí pé that particular shop ni Lizzy ń lọ? Báwo ni Ìyábọ̀ Òjó ṣe mọ̀ pé Lizzy Anjorin lọ sí Ìdúmọ̀tà? Báwo ni Ìyábọ̀ Òjó ṣe mọ̀ wípé ṣọ́ọ̀bù yìí ló ń lọ, ẹni báyìí báyìí ló ń lọ, ọjọ́ báyìí báyìí ló ń lọ, minutes báyìí báyìí ló ń lọ? Báwo ni ó ṣe mọ̀? Ẹ jẹ́ kẹ́yìn náà ẹ bá wa dáhùn question yìí. You need to be able to give us a concrete answer and a concrete evidence. Simple. Because come to think of it, ohun tí ò yé yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, nǹkan tí Nàìjíríà tó fi ń bàjẹ́ nìyẹn. Nítorí pé ẹ mọ̀ pé yes, ẹni tó bá fẹ́ pa nígbà míì kò kí yọ̀dà. Ẹ máa ń gbọ́ apanimáyọ̀dà, kò yé yín. Tó máa ń sọ pé olè, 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 olè lèèyàn. Ṣé ẹ̀yin rò bóyá ó dìgbà téèyàn bá lọ jí nǹkan gbé? Ṣé ó dìgbà téèyàn bá tó lọ jí nǹkan gbé? Kò sẹ́ni, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò sọ pé ó jí gold o. You getting it? But this theft that we are talking about, tó bá jẹ́ wípé kì í ṣe wóróbo lẹ́yìn gan tà ní real life, tó jẹ́ wípé business yín ẹ̀ ń lo, tó yẹ pé bí business yín ó wà well established, ẹ máa understand what they call scam through transfer or through POS. Ẹ máa mọ̀ wípé bó ṣe nǹkan yìí ó ti ń ṣẹlẹ̀, ó ti wà in system for long. Wọ́n ti fi kíní yìí, wọ́n ti fi ń scam, ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́. 2016, èmi fúnra mi mo gba fake transfer, inú mi dùn, mo gbà pé mo ti gba transfer. Àfi tí mo máa wọ àkáǹtì mi, àfi tí mo máa wọ àkáǹtì mi, tí mo ṣà ń wo owó yìí dà, owó yìí dà, mo gbà pé èèyàn kan ló wówó lọ lákàǹtì mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ máa rò bóyá àwọn ọmọ yín ló mú owó lákàǹtì yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ máa gbà yí pé báǹkì ló jí owó yín. Kì í ṣe báǹkì o. Bọ́n ṣe ń ṣe nìyẹn, bọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n máa sanwó fún yín, ẹ máa gba alert yẹn, bó owó yìí ò lè wọ àkáǹtì yín láyéláyé láyéláyé. Tó dẹ̀ bá wọ̀, ó máa ń reverse padà. Ọ̀nà tí èmi fi wá tètè kánná pé something like this is going on ni pé mo lọ sí bank, mo ní mo fẹ́ mo èmi tiẹ̀ gbà pé èèyàn kan ló transfer owó kúrò lákàǹtì mi, because Ìkan lára àwọn àbúrò mi ní access sí account mi ńgbà yẹn, account, especially Nigeria account mi, tó yẹ pé yes, mi ò gbà mélòó mo tẹ̀ máa ń rí, mo máa ń rí lò. I thought it was the one tó wówó yẹn kúrò l'account mi, but mo mọ̀ pé kò sí oye owó tí ọmọ yìí lè ná, kò sówó mi tó lè ná tí ò ní sọ fún mi. Tí mo bá fẹ́ dákú ni kí n dákú, tí mo bá fẹ́ dákú ni kí n dákú. Kò sí oye owó mi tó bá mú, kò sí nǹkan tí màá ṣe. Mo dé bank, wọ́n sọ fún mi pé owó yìí kò wọ account mi. Wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ibà alert tí mo gbàdá, mo fi hàn wọ́n, and it is a scam alert. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé báǹkì ò kí send email sí yín? Ṣé báǹkì ò kí send message sí tó máa sọ yí pé beware of what's it called, scammer? Tó yẹ pé yes, àwọn kan tẹ̀ máa send àwọn kankan sí tó yẹ sọ pé yes, click on this number, click on this, click on that. Tó yẹ pé tẹ́ ẹ bá ti ṣe mistake, tẹ́yìn náà lọ dá ẹ̀ nọ́mbà yẹn pẹ́rẹ́, gbogbo account yín ó di gbére, ó dìgbà. Kí ló dé tí ẹ̀rù fi ń ba àwọn báǹkì gan? Kí ló dé tí ẹ̀rù fi ń ba àwọn banks? Nítorí pé wọ́n wí pé kinní yìí làwọn èèyàn fi ń lu àwọn èèyàn jìbìtì jù. Àwọn banks ti mọ̀ pé yes, kinní yìí is the new ṣe rí, òun ló pọ̀ jù nísìnyìí. Ẹ̀yin tẹ́ gbé ATM dání tí ẹ mọ̀ níbi táyé dé nísìnyí, tán bá fi lè ṣe tán ya fọ́tò ATM yín, tán ya fọ́tò front and back ATM yín, ṣe mọ̀ pọ́n lè wówó l'account yín àbẹ́ ẹ̀ mọ̀? Ṣé ẹ mọ̀ pọ́n lè wówó l'account yín àbí ẹ mọ̀? Bó bá wù yín, ẹ gbọ́, tó bá wù yín, ẹ má gbà. Ó lè ló lè ń jẹ́, ó kéré kò kéré. Ṣé ẹ fẹ́ sọ fún mi láti November last year? Ok, nígbà tí Lizzy sọ, ó ní pé òun transfer láàrin ọjà. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ o, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Ó ní pé ọjọ́ yẹn, ó ní pé òun ṣe transfer, owó yẹn ò lọ. Nǹkan tó sọ fún wa nìyẹn. Ó tún dọdọ kejì, ó sọ wípé yes, bọ̀bọ́ yẹn sọ pé owó yẹn ti wọlé, ó ti ṣe kinní kan. Ẹ̀rí dà? Àní ẹ má máa jòkó sí ìdí ìkà, ìdí ìbàjẹ́, ẹ má máa jòkó sí ìdí ìbàjẹ́ mọ́ torí pé ẹ fẹ́ trend. Ẹ̀yin grandma tẹ̀ ẹ̀ṣẹ̀ ń join Facebook, tẹ̀ gbà pé ó wà ń bẹ̀, ẹ wo, ẹ má tanra yín, kò sówó ń bẹ̀. Tó dẹ̀ bá wà ń bẹ̀, Ọlọ́run má jẹ́ ká ẹ pọ̀ owó ẹkún, Ọlọ́run má jẹ́ ká ẹ pọ̀ owó tó yẹ pé yes, retirement tó yẹ ká ẹ fọkàn balẹ̀, ká ẹ má jẹ retirement, tẹ́ bá máa gbowó èkún, owó èpè, owó orí burúkú tẹ́ pé owó yẹn ó máa wá balẹ̀ ayé yín jẹ́. Torí Esabod ti ń flaunt owó bá àbí? Torí Esabod ti ń flaunt owó àbí? Ẹ̀yin náà gbà yí pé yes, owó wà nídìí Facebook. Àánú yín ń ṣe mí, àánú yín ń ṣe mí, àánú yín ń ṣe mí. Ẹni kí ẹni kí what's it called, ẹ̀yin ẹni kí Lizzy ẹbí làwọn ẹbí léèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan pé kí ló ṣẹlẹ̀ ọjọ́ tó ń lọ sí ọjà, kí ló ṣẹlẹ̀, ta ló mọ̀ pé òun lọ sọ́jà? Ṣé o sọ fún godmother rẹ, original godmother ni, which is Esabod? Ẹ má gbàgbé pé torí pé gbogbo yín ẹ fẹ́ wọ bàtà tí Esabod wọ̀, aṣọ tí Esabod bọ́ sílẹ̀, torí bẹ́ẹ̀ lẹ ṣe ń pera yín ní godmother Lizzy Anjorin. Ṣé ẹ lọ́mọ ni? Ṣé àwọn ọmọ yín ò láyé ni? Ṣé àwọn ọmọ yín ò láyé ni? Ẹ̀yin wá ń pera yín godmother nísìnyí. Ẹ ṣé ẹ bímọ ni? Ṣé ẹ láyọ̀ nílé yín ni? Tó bá jẹ́ wípé mistake ni ohun tó ṣẹlẹ̀, why tó fi ń sọ wípé Ìyábọ̀ Òjó ló set ẹ̀ up? Why can't she just stand gidigba pé yes, I made a mistake? Why can't she just stand on it pé I made a mistake, mo ṣe mistake ni? Kí ló dé tí Lizzy ò lè sọ wípé yes, I made a mistake? Ọ̀rọ̀ yìí ò ní lágbára tó báyìí. But coming after Ìyábọ̀ Òjó, coming after Ṣẹpẹtẹ́rì, ibi tọ́rọ̀ ti bàjẹ́ nìyẹn. Ṣé ẹ̀yin rò bóyá tó bá jẹ́ pé Lizzy ó ṣe mistake ni, tó bá jẹ́ pé Lizzy ṣe mistake ni, Tó bá jẹ́ pé Lizzy ṣe mistake ni, do you think I will sit down here tí mo máa ma ṣe léyìí tí mo ń ṣe yìí? No. Tó bá ṣe mistake, màá kàn pé ní òdìdìrín, òpònú, ọ̀dẹ̀, ṣe tún lè ṣe mistake ṣe ẹ̀gẹ́ báyẹn. That's the only thing. Kò ní le tó báyìí tí mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn náà, wọn ò ní jẹ́ kó le tó báyìí, wọn ò ní jẹ́ kó le tó báyìí, wọn ò ní jẹ́ kó le tó báyìí rárá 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 rárá. Ah, mo ṣe transfer o, transfer yìí ò lọ o, kíní yìí báyìí ló ṣe ṣẹlẹ̀ o, ó tán. Bọ́ kí ló dé tó fi ń sọ pé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ni? Tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin followers ẹ̀ yìí, you see, àwọn followers mi mọ kinní kan pa mí. Mo hate kó jẹ́ pé even tó bá jẹ́ tí n bá mọ̀ pé yes, you are one of my favourite followers, tó dẹ̀ jẹ́ pé yes, you are quick to insult, màá gba ẹ̀ sí blocking ni. I don't, ẹ ṣàrí mọ̀ pé followers mi ṣàrí mọ̀ pé kò ga jù báyẹn lọ. Lójúmọ́ mò ń block tó 100, màá kàn wò ó ni pé inú ẹ ti ń bí mi, o ti ń ṣe too much, màá gbá ẹ sí blocking ni. Màá gbá ẹ sí blocking ni. Because you should be able to say, ah, 1 + 1 2, okay, wọ́n frame ẹ̀ up, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tó dẹ̀ bá jẹ́ pé yes, we are able to bring out the proof pé yes, àǹtí Ìyábọ̀, ìyẹn Ìyábọ̀ Òjó Ṣẹ̀pẹ̀tẹ̀rì, tí a bá lè rí mọ̀ wípé yes, ó frame Lizzy Anjorin up, ọwọ́ ọlọ́pàá máa tẹ Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn náà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I will drag àǹtí Ìyábọ̀ to the last edge. I will drag her to the last edge.